Aleykum wa rahmatulahi wa barakatuhu. Ìdùnnú Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, orí àjẹ ìjẹtọ́ Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run, kọ́lọ́run kó wọlé àyà ní Mahama, kó wọlé alibarika Sheikh Ahmad Tijani Mawlana Sheikh Ibrahim. Orí ètò Orísun mẹ́nà náà la wà yìí. Kọ́lọ́run kó wá wọlé alibarika àwọn ẹni Ọlọ́run, kó wọlá títóbi Ọlọ́run, kó wọlá àwọn tí Ọlọ́run yọ́nú sí, kọ́lọ́run kó gbàdúrà gbogbo wa, ká sì rí dùnú Ọlọ́run. Ìwòyí ìjẹjọ náà là ń kíra wa pé ó tún dijọ́ mẹ́jọ lónìí. Ẹ rí i pé lórí ètò Orísun Ìmọ́lẹ̀, a sábà máa sọ yìí pé ẹ̀dá tó bá rí i pé Ọlọ́run sọ̀hún ń dáàbò rẹ̀ bòun, ń fìsọ rẹ̀ sọ̀hún ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, nínú ewu tí wọ́n gan ò lérò àti ewu tí wọ́n gan mọ̀. Ọba tí ń ṣọ́ wa nínú ogun ọ̀tá ìdílé, ọ̀tá tá a mọ̀ àti tá a mọ̀, tí ń ṣọ́ wa nínú ogun ìdílé bàbá, nínú ọ̀tá ìdílé ìyá, ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá. Ọba tí ń ṣọ́ yìí, tí ń ṣọ́ èmi àti ẹ̀ yìí, Ọlọ́run náà lọ pé ìtọ́sí. Ọlọ́run tí wọ́n ń dáàbò rẹ̀ bò wá ní gbogbo ìgbà láàrin ìṣẹ́jú, torí pé àwọn Kìrìsìtẹ́nì wa ní ìṣẹ́jú kan náà ní ń bẹ láàrin ikú àtìyè. Ní tí ń bẹ láàrin ikú àtìyè náà kò pé ìṣẹ́jú kan, kódà kò pé seconds. Ọlọ́run tí ń wá ń ṣọ́ wa láàrin 30 ìṣẹ́jú, 20 ìṣẹ́jú, 40 ìṣẹ́jú, wákàtí kan, wákàtí méjì. Ọlọ́run náà la dúpẹ́ fún. Òun ló tún ní ká tún lè bọ́ sórí ètò Orísun Ìmọ́lẹ̀ lónìí. Ọlọ́run, ètò tòní àfilé ọlọ́wọ́, àtàwa tá à ń jọ ń gbọ́ra wa, Ọlọ́run àfi ọ́ lé, ìwọ la fi ayé wa la kó lé lọ́wọ́, ọ̀rọ̀ ayé wa ìwọ la fi lé lọ́wọ́. Ọlọ́run má dojú àdúrà tì wá, wá gbàdúrà wa, yọ́nú sí wa. Àlùbáríkà ní Muhammad, àlùbáríkà àwọn ẹni Ọlọ́run. Ẹ̀rí lórí ètò Orísun Ìmọ́lẹ̀, a sábà jẹ́ ó máa yé gbogbo ẹ̀dá yìí pé ayé tá a wá, ayé ogun ni. Ayé tá a wá, ayé fìtínà, ayé wàhálà ni. Ayé tí ó bá, ayé tó já sí pé bẹ́ẹ̀dá ò bá múra, ọ̀rọ̀ rẹ̀ ó kàn dàgẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni. Ọ̀rọ̀ rẹ̀ ó dà gẹ́gẹ́ bí ẹni tó wáyé asán. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wà nínú ayé lénìí tí ń ṣiṣẹ́ bí erin, tí ń sì jẹ̀jẹ̀ lírí. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣerú ẹgbẹ́ ẹ̀rọ olórin tá a jọ wọlé yìí, ó ní sáré kọ́mọba wáyé lásán. Ó ní ọmọ dúró tó rápá ayé gan ò dúró. Gbogbo ẹ̀dá náà ni ó mọ abẹ́ lọ́hùn pé kọ́lọ́n jẹ́ kó ráyé wá. Ta ló ráyé wá gan? Kí la wá ṣe láyé? Kí lọ́lọ́run dá a sáyé fún? Gbogbo ẹ̀dá àlàyé tá à ń jọ ń gbọ́ra wa lórí ètò Orísun Ìmọ́lẹ̀ yìí, kọ́lọ́n kó wọlé àyà ná Mahama, alibarika Sheikh Tijani Mawlana Sheikh Ibrahim, oore ìdùnnú, oore ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run fi jí ìkí wa, kára àánú Ọlọ́run, kárí ìdùnnú Ọlọ́run, alibarika ná Mahama, alibarika àwọn ẹni Ọlọ́run. Bàbá àlàáfíà, olóòótọ́ ẹ̀sán nu ara àwọn náà lọ́lọ́run lò lé ń sábàbí lórí ètò yìí. Gbogbo ibikíbi tọ́lọ́run bá ti ní ká jọ máa gbọ́ra wa. Bàbá àlàáfíà yìí, àwọn máa wà nílùú Òṣogbo ní gbogbo ọjọ́ Thursday, ọjọ́ Friday àtọjọ́ Sátidé látàárọ̀ títí dago 4 ìrọ̀lẹ́. Gbogbo ẹ̀dá àlàyé tá à ń jọ ń gbọ́ra wa ń dèdé àsìkò yìí. Bọ́ ọba wa ti dé ìlú Òṣogbo níbikíbi tá à bá ti ń jọ ń gbọ́ra wa, ìwọ sáà wọ mọ́tò Ọlọ́run lọ sí testing ground. Bọ́ ọba dé testing ground, ó bá àwọn ọlọ́kadà ń bẹ̀. Sọ fáwọn ọlọ́kadà Ọlọ́run lọ sọ́dọ̀ bàbá àlàáfíà ní Kélébé. Gbogbo owó ẹ̀dá àlàyé tá à ń jọ ń gbọ́ra wa, àtìgbà tó ti wà nú ayé lónìí, kò sọ́nà àbáyọ, ọfà kò tóra wọn, ọ̀sárésáré orí ikọ̀ náà náà ni. Bọ́ọ̀sì ṣiṣẹ́ bí erin náà lọ́ ń jẹ̀jẹ̀ lírí, bọ́ọ̀sì ń ṣe é náà ni ò lójútùú. Àìsàn ni ní gbogbo ìgbà, ogun àlákàlà ni ní gbogbo ìgbà. Bọ́ọ̀sì rìn náà lọ́ ń fojú kó wa láǹtakùn. Gbogbo bí táyì ẹgbẹẹgbẹ̀rún ẹ̀dá ti gbà kọjá, ìwọ ń gbàbẹ́ kọjá. Ẹgbẹẹgbẹ̀rún èèyàn ló ti gbàbẹ́ kọjá lónìí o, ìwọ wá gbàbẹ́ kọjá nísìnyí, wọ́n tún wá ń fojú kó wa láǹtakùn. Ogun nínú ìgbésí ayé ẹ̀dá. Kọ́lọ́n kó wá wọlé àyà Muhammad. Èyí tó jogun ìbànújẹ́, ogun àìsàn, ogun fìtínà, ogun ìdààmú nínú ayé mi àti ẹ. Ọlọ́run, a mọ̀ pé wọ́n lọ léṣe, Ọlọ́run wá gbèjẹ wá gbé fò wá, jábúrú yóò fò wá ru, jẹ́ àjẹrí ẹ̀.
Kọ́lọ̀ ń kó wọlá yànnà Mahama, kó wọlá ntọ́lọ̀ fi ń jọ́ lọ́hùn, kó wọlá Sheikh Tijani Mọ̀lánà Sheikh Ibrahim Niass. Gbogbo ẹ̀dá àlàyé dáńjọ́ ń gbọ́ra wá ń dèdé àsìkò yìí. Bàbá àlàáfíà wọ́n ti wà nílùú Òṣogbo ní agbègbè Kélébé. Bọ́ọ̀bá dé testing ground nílùú Òṣogbo, wọ́n sẹ́wọ́sọ́lọ́kadà Ọlọ́run lọ́dọ̀ bàbá àlàáfíà ní Kélébé. Pẹ̀lú agbára tọ́lọ́run àtàlùbákà náà máa mà bọ́ ọba débẹ̀, àdúrà tiẹ̀ náà gbà, ìwọ náà ó sì dúpẹ́ fọlọ́run, ó sì lẹ́nu ọpẹ́, ó sì rí dùnnú, ó sì ráyọ̀. Àmọ́ lọ́ọ́ máa ní lọ́kàn yìí pé bàbá àlàáfíà kọ́ ni ó gbà ọ́, òun kọ́ ni ó wù ọ́ sàn, òun kọ́ ni ó mú ọjọ́ ọrọ́pẹ́ dá. Àmọ́ Ọlọ́run lo bàbá àlàáfíà lé ń sábàbí ni, Ọlọ́run lò wọ́n lé ń sábàbí nítorí Allahu mukadaru anasu sábàbí. Ọba mi ti kọ́ kádàrá ẹ̀dá ẹni sábàbí ẹ̀ ló kù. Àìrè ní sábàbí lọ̀rọ̀ rẹ̀ ó fi dàbí pé kò lójútùú mọ́. Bọ́bá wa ní béèrè kan tó fẹ́ béèrè, ìwọ pè sórí 07035740066, 07035740066, 07035740066. Pẹ̀lú àṣẹ tọlọ́hun, tẹ́ ẹ bá pè èmi ní bàbá náà ní ó gbé pẹ̀lú agbára tọlọ́hun àtàlùbákà náà àmà. Sàlámù àlékún, mú bọ̀, mo fẹ́ dókè lọ́nà.